Ìyá arúgbó dáná sun ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ londo, ó ní wọ́n ń febi pa òun. Oríṣiríṣiì èpè làwọn èèyàn ń ṣe fún ìyá arúgbó ẹni ọdún 75, 75 kan, Ìforítì Ọlọ́rọ̀, pẹ̀lú bó ṣe dáná sun ọmọ rẹ̀ Victor Ọlọ́rọ̀, ìyàwó ọmọ rẹ̀ Rachael Ọlọ́rọ̀ àtàwọn ọmọ-ọmọ rẹ̀ méjì, ìyẹn Tolúwani Ọlọ́rọ̀ àti Blessing Ọlọ́rọ̀ mọ́nú ilé nítorí tó lóun fẹ́ẹ́ gbẹ̀san bíyàwó ọmọ òun kì í ṣe fún òun lóúnjẹ lára wọn. Ọ̀gànjọ́ òru ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sannde ọ̀sẹ̀ tó kọjá níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lágbègbè Àpòmù tó wà níjọba ìbílẹ̀ Àkúrẹ́ South nípínlẹ̀ Ondo. Níṣẹ́ ni Ìforítì wá àwọn ewé gbígbẹ jọ tó da epo pẹtiróòlù sí i tó sì dáná sun ilé táwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ-ọmọ rẹ̀ ń gbé. Àwọn aláàánú ará Samaria tí wọ́n rí iná tó ń jó lọ́gànjọ́ òru ni wọ́n sáré lọ́ọ́ dóòlà ẹ̀mí àwọn ẹbí náà, ṣùgbọ́n tó jẹ́ pé iléèwòsàn tí wọ́n gbé wọn lọ sọ fún wọn pé agbára àwọn kò gbé ìtọ́jú wọn, àti pé iléèwòsàn Federal Medical Center tó wà nílùú Ọ̀wọ̀ ni kí wọ́n máa gbé wọn lọ. Nígbà tí wọn yóò fi gbé wọn dé ibẹ̀, Victor àti Rachael ìyàwó rẹ̀ ti kú, tí àwọn ọmọ wọn méjèèjì tó jẹ́ ọmọ-ọmọ fún Ìforítì sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí. Nígbà tí wọ́n béèrè ìdí tí Ìforítì fi hùwà búburú náà, níṣẹ́ ló ní ìyàwó ọmọ òun gan-an lòún fẹ́ẹ́ dáná sun nítorí kì í fún òun lóúnjẹ dáadáa, tó sì ní ká lóun mọ̀ ni òun kò bá ti sọ fún ọmọ òun pé kóun àtàwọn ọmọ rẹ̀ má sùn ilé lọ́jọ́ náà. Pẹ̀lú èyí, Ìforítì náà fara pa nítorí iná jó òun náà, bẹ́ẹ̀ ló wà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́, ṣùgbọ́n táwọn kan sọ pé ìyá náà lárùn ọpọlọ nítorí lọ́dún tó kọjá ló fẹ́ẹ́ kó sínú kànga kó tóó di pé àwọn èèyàn dóòlà ẹ̀mí rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlami fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní kò sóòótọ́ nínú ìròyìn tó gba ìgboro pé àwọn ọmọ Victor kú, tó sì ní Victor àti ìyàwó rẹ̀ nìkan ni wọ́n ti kú lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí.